Aláròye máa wí o.
Fún ìdàgbàsókè Nàìjíríà, a gbọ́dọ̀ tún iná ètò ẹ̀kọ́ dá ní o. Gómìnà Mákindé àti Adeleke ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, àti ojúgbà rẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke, ti ké sí tolórí tẹlẹ́mù lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣiṣẹ́ papọ̀ fún àgbéǹde ètò ẹ̀kọ́ tó yè kooro. Gbogbo wọn ni wọ́n wòye pé àwùjọ tí iná ètò ẹ̀kọ́ bá ti ń jó àjórẹ̀yìn kò lè ní ìdàgbàsókè, bẹ́ẹ̀ ni ewu pọ̀ lè wà fún wọn lọ́jọ́ iwájú. Níbi ayẹyẹ ìgbaniwọlé tí wọ́n ṣe fún àwọn ìṣí àkọ́kọ́ akẹ́kọ̀ọ́ níléèwé Alọ́ládé Oyinlọ́lá College of Health Sciences and Information Technology tó wà nílùú Òkùkù nípínlẹ̀ Ọ̀ṣun làwọn gómìnà yìí ti pàrọwà náà. Mákindé, ẹni tíjọba rẹ̀ ṣagbátẹrù 70 akẹ́kọ̀ọ́ wá síléèwé náà láti ìpínlẹ̀ Ọ̀yọ́, ké sí àwọn òbí àti àwọn alágbàtọ́ láti sa gbogbo ipá wọn láti rí i pé wọ́n fún àwọn ọmọ wọn ní ẹ̀kọ́ tó yè kooro. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ní orílẹ̀-èdè yìí yóò jẹ tí àwọn adarí bá lè ṣàmúlò onírúurú ọgbọ́n àtinúwá tí àwọn ọ̀dọ́ wa ní, dípò kí àwọn ọ̀dọ́ máa lu ọgbọ́n náà lọ́nà tí kò dára. Mákindé, ẹni tí kọmíṣánná fún ètò ẹ̀kọ́ Saliu Adélábù ṣojú fún, sọ síwájú sí i pé ìjọba òun kò mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní kékeré rárá, ìyàtọ̀ tí kò lẹ́gbẹ́ sì ti bá ẹ̀ka náà. Nínú ọ̀rọ̀ tirẹ̀, gómìnà Adémọlá Adélèké gbóríyìn fún ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá lórí ìdásílẹ̀ iléèwé náà. Ó ní àǹfààní ńlá ni yóò jẹ́ fún ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè yìí. Ṣáájú ni alága ìgbìmọ̀ tó ń ṣàkóso iléèwé ọ̀hún, ọ̀jọ̀gbọ́n Peter Òkèbùkọ́lá, ti sọ pé kọ́lẹ́ẹ̀jì náà ní àkọ́kọ́ ní gbogbo àgbáyé níbi tí ìdá 40 nínú ọgọ́rùn-ún àwọn olùkọ́ ti jẹ́ ọ̀jọ̀gbọ́n. Òkèbùkọ́lá gbóṣùbà fún gómìnà Mákindé fún àtìlẹ́yìn rẹ̀ fún iléèwé ọ̀hún. Ó sì ké sí gómìnà Adeleke àtàwọn gómìnà ilẹ̀ Yorùbá tó kù láti ṣe àwòkọ́ṣe Mákindé. Nínú ọ̀rọ̀ tirẹ̀, olùdásílẹ̀ iléèwé náà, ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá, pàrọwà sáwọn akẹ́kọ̀ọ́ láti yàgò fún ìwà ipá tàbí jàgídíjàgan tó lè pagidínà àṣeyọrí wọn níléèwé náà. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.